TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ á tún máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá tún ti ń láǹfààní láti máa gbọ́ wa. Wọ́n ní etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbàbọ̀. Òun gangan ló dífá fún ọ̀rọ̀ tí a fẹ́ sọ fún yín yìí. Tí ẹ bá gbàgbé, ẹ rí i pé ní nǹkan bíi ọjọ́ mélòó kan, òun ní ìròyìn kan ṣàdédé fò jáde tí wọ́n ní nílùú Ìlọrin lórí ọ̀rọ̀ ó ṣẹlẹ́bọ òṣoníṣẹ̀ṣe kò ṣe àwọn àáfàá. Ìròyìn kan jáde ní eléyìí tó sọ fún wa pé arákùnrin kan bẹ̀ tán ń pè ní Àáfàá Sàlá Ayọ̀dèjì, tí wọ́n sọ pé ó lọ halẹ̀ mọ́ ọkọ àtìyàwó kan tí wọ́n ń ta tẹlifíṣàn nílùú Ìlọrin. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ o, wọ́n ní ọwọ́ ti tẹ Àáfàá Sàlá, wọ́n lọ́wọ́ ti tẹ Àáfàá Sàlá bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Àáfàá Sàlá ọjọ́ sí òun ni wọ́n ní ọwọ́ ti tẹ̀. Ó wá ní àwọn nǹkan kankan tí ó rọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ ní eléyìí tó jẹ́ pé gbogbo wa òun náà ló yẹ ká mọ̀. Àáfàá Sàlá òun ni wọ́n sọ pé ó lọ sí agboolé ibi tí onítọ̀hún ti rẹ́ǹtì ṣọ́ọ̀bù. Wọ́n ló kìlọ̀ fún wọn wípé ọkọ àtìyàwó yìí wọ́n máa ń ṣe ìpàdé oníṣẹ̀ṣe nínú ṣọ́ọ̀bù yẹn. Ìkìlọ̀ àti ìhàlẹ̀ tó ṣe fún àwọn tó fi ṣọ́ọ̀bù rẹ́ǹtì fún ọkọ àtìyàwó yìí, ó pa á láṣẹ fún ọ débi pé tóun bá fi lè padà wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tí wọn bá ti dá owó onítọ̀hún padà, kó sì kó kúrò nínú ṣọ́ọ̀bù yẹn lẹ́yẹ ọ̀sọ́kà. Àáfàá Sàlá ní wàhálà ọ̀sẹ̀lẹ̀. Nǹkan tá à ń sọ yìí òun sì kọ́ ni a máa sọ, ṣùgbọ́n kó tó di pé mo máa sọ àwọn kókó nǹkan tó wà ń bẹ̀, ẹ jẹ́ á gbọ́ confirmation tẹ́ fi mọ̀ pé ọwọ́ ti tẹ Àáfàá Sàlá o.
Ọwọ́ ti tẹ Àáfàá Sàlá táwọn ọlọ́pàá ń wá nílọrin. Ẹgbẹ̀rún Sàámú kan kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ lóòótọ́. Ọ̀rọ̀ yìí ló ṣe rẹ́gí pẹ̀lú bí ọwọ́ àwọn agbófinró ṣe padà tẹ Àáfàá Sàlá Ayọ̀dèjì tí iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara kéde gẹ́gẹ́ bí afẹ̀míṣòfò, tí wọ́n sì ti kéde pé àwọn ń wá. Àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin yìí ló mú un tí wọ́n sì lọ́ọ́ fà á lé ọlọ́pàá lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù yìí. Aláròye gbọ́ pé àwọn mọ̀lẹ́bí Sàlá ti wá ọmọkùnrin náà jáde lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì lọ́ọ́ fà á lé ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀kánsánmi Àjàyí, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní ọwọ́ ti bá Ayọ̀dèjì tí iléeṣẹ́ ọlọ́pàá yóò sì fojú afurasí náà hàn sí gbogbo ayé láìpẹ́. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ní CP Ẹ̀bùn Olúwa Rótìmí Adélèsì kéde Sàlá Ayọ̀dèjì tó lọ dúnkokò mọ́ Tajudeen àtìyàwó rẹ̀ ní ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta tẹlifíṣàn lágboolé Aláràn nílùú Ìlọrin pé àwọn ń wá wọn ní afẹ̀míṣòfò ni. Lára ọ̀rọ̀ ìdúnkokò tó sọ fún wọn tó dá wàhálà náà sílẹ̀ ni pé tó o bá mọ ẹgbẹ̀rún èèyàn lọ pé má wá ibi mọ́, tẹ́ ẹ bá fẹ́ ṣe mítìnì ẹ kọjá sí jìnnà réré, ẹ̀yin ilé Aláràn ẹ lé wọn kúrò níbí, ẹ sanwó wọn fún wọn o, Ọlọ́run kẹ́yìn ju kẹ́ ẹ máa gba irú owó ṣọ́ọ̀bù báyìí lọ, ẹ lé wọn kúrò níbí, tá a bá bá wọn níbí lọ́jọ́ mẹ́jọ kò ní rọrùn o. Kọmíṣánná ọlọ́pàá mọ̀ sí gbogbo ohun tá à ń ṣe yìí, gbogbo ìrìn àjò yín láti mọ̀, ẹ kúrò níbí, ẹ máa lọ sẹ́yìn ìlú, tá a bá bá yín níbí lọ́jọ́ mẹ́jọ bí àwa la nílùú ni, Bí ẹ̀yin lẹ nílùú ni, ẹ jẹ́ ká jọ dán wò. Èmi
Ìyẹn ni gbogbo àwọn ọ̀rọ̀ ìkìlọ̀, ọ̀rọ̀ ńlá. Bẹ́yìn lẹ nílùú, bí àwa la nílùú, ẹ jẹ́ ká jọ tẹ̀sẹ̀ bọ́. Ó jáwọn ọ̀rọ̀ ńláńlá tí àáfàá Sàlá Ayọ̀dèjì tí wọ́n sọ, ṣùgbọ́n àwọn kan tó wá jẹ́ olólùfẹ́, tàbí kí n sọ pé tí wọ́n jẹ́ àáfàá tó jẹ́ pé àwọn jẹ́ alátìlẹ́yìn fún àáfàá Sàlá Ayọ̀dèjì, wọ́n sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹgbẹ́ polówó ti iléeṣẹ́ Kiblatain. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé ààyè ti sílẹ̀ o. Ìwọ tó bá fẹ́ lọ sí Umrah December, ààyè ti sílẹ̀ báyìí bá ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ìwọ tó bá fẹ́ lọ sí Umrah December, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Ṣùgbọ́n ẹ sáré gbọ́ ìpolówó wọn náà kí n tó fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Gbogbo ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, iléeṣẹ́ Kiblatain head office tiwọn náà Canada ló wà. Ẹ gbọ́ polówó wọn náà ká tó tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ náà lẹ ti gbọ́, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin náà pè wọ́n kẹlẹ́ fẹ́ tẹ̀lé wọn lọ sí Umura December. Ìrọ̀rùn lẹ́ máa bá lọ, ìrọ̀rùn lẹ́ máa bá dé àti ìtọ́jú tó péye. +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yìn yẹn, àwọn tó wá já wọn olólùfẹ́ fún àfa Sàlá ni wọ́n wá sọ pé kí ló dé táwọn èèyàn fẹ́ mọ dá wàhálà lẹ̀ nílùú Ìlọrin. Wọ́n ní kí ni nǹkan tá àfa Sàlá tí ì sọ tó burú jù? Wọ́n ní kí làáfà Sàlá kí ló wá tí ì sọ gan tá a lè sọ pé ó burú jù? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé lára àwọn nǹkan tí wọ́n fi declare àfa Sàlá wanted ni pé wọ́n láwọn ọ̀rọ̀ ńláńlá mẹ́ta mẹ́rin kan bẹ tó sọ. Alákọ̀ọ́kọ́ ni pé ó lóun ò gbọ́dọ̀ padà wá kóun bọ́kọ àtìyàwó yẹn níbẹ̀ látàrí pé wọ́n ṣe mítìnì ìṣẹ̀ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ibi tó ti rẹ́ǹtì ṣọ́ọ̀bù yẹn, wọ́n gbọ́dọ̀ dá owó rẹ́ǹtì yẹn padà fún Tájù àtìyàwó ẹ̀ tí wọ́n ń ta tẹlifíṣàn. Tó ń bá sì padà bá wọn bẹ̀, etí ọ̀sẹ̀lẹ̀ ò ní dá. Ó tún sọ fún ọ débi pé bóyá àwọn náà nílùú ni, bóyá àwọn làwọn ní ni, àwọn ò jọ fi hàn ara wọn. Threatening word nìyẹn. Eléyìí tó kẹ́yìn bẹ́ẹ̀, ó ní gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá wá mọ̀, ó ní kàn lọ pé bẹ̀tẹ̀ yìí táwọn ọlọ́pàá wá put into bracket gangan ni pé ó ní gbogbo nǹkan tó ń wá ń ṣe yìí o, ó láwọn ọlọ́pàá mọ̀ sí. Làwọn ọlọ́pàá wá rò pé ẹ dúró ná, ìjọ wo ló di pé tí àwọn bá fẹ́ bá aráàlú wí, ìjọ wo ló di pé àáfàá làwọn máa rán sáràlú pé kó lọ bá wọn halẹ̀ mọ́? Àti pọ́lọ́pàá fúnra ara wọn gan, wọ́n fi àyè gba ká máa threaten ara ẹni. Ìdí tó ṣe máa ń pèèyàn nìyẹn pé sà, wọ́n wá yín ní àgọ́ wa, mà afẹ́kẹ́ yọjú sí wa ní àgọ́ wa. Ẹ̀yin yẹn wa, ẹ má jẹ́ àparò tọ́ra wa jẹ.
Àáfàá Sàlá, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọwọ́ ti tẹ̀ o. Ìròyìn mìíràn tó jáde tó ní erinwó àjànàkú sùn bí òkè. Ohun tá a mọ̀ rí nípa ikú olóògbé Pa Táíwò Akínwùmí tó ṣe àsíá Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé lọ́jọ́ kan lórí ètò yìí a ti sọ rí pé àsíá Nàìjíríà tẹ̀ ń wò tó jẹ́ green white green, ọwọ́ èèyàn kan ló ti wá, èèyàn kan ló design ẹ̀. Òun tọ̀ náà ń pè ní Pa Táíwò Akínkúnmi, òun ló ṣe àsíá Nàìjíríà. Ìròyìn náà wá jábọ́, ó ní onítọ̀hún ti dágbére fáyé báyìí o. Ìròyìn jáde wípé alàgbà Táíwò Akínkúnmi OFR, arákùnrin tó ṣe ọ̀ṣọ́ àsíá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní bàbá yẹn pàpà jáde láyé. Ọmọ rẹ̀ ọkùnrin Akínkúnmi Akínwùmí Samuel, òun ló ṣe ìkéde náà lójú òpó Facebook rẹ̀. Ó kọ wípé àjòláyé lòtítọ́, mo lè sọ dájúdájú wípé ó dùn mí, ó gbé ìgbé ayé tó láàmìlaka jùlọ. Òun rí fáàsì bàbá yìí sòwòrè o, bàbá mi olùgbàlà, bàbá mi alàgbà Michael Taiwo Akínkúnmi OFR, akíkanjú ọkùnrin, ó ti lọ o. Ọmọ rẹ̀ ló kọ́. Ohun tó yẹ kó mọ̀ nípa bàbá tá à ń sọ yìí, ìyẹn Pa Taiwo Akínkúnmi, ìlú Òwu ní Abẹ́òkúta, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, òun ni wọ́n bí alàgbà Akínkúnmi sí ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1936. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Baptist Day Secondary School ní Ìbàdàn. Bẹ́ẹ̀ sì ni ó ka ẹ̀kọ́ girama ní Ìbàdàn Grammar School. Ó kọ́kọ́ gba iṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ní ọ́fíìsì ìjọba, ìyẹn secretariat nìbàdàn. Lẹ́yìn ọdún díẹ̀ tó ṣiṣẹ́ ló rìnrìn àjò lọ sí òkè òkun láti lọ kọ́ ẹ̀kọ́ gẹ́gẹ́ bí amójú ẹ̀rọ ètò ọ̀gbìn ní Norway Technical College lọ́dún 1958. Lásìkò tó sì wà nílùú òyìnbó, Akínkúnmi rí ìpolówó kan nínú ìwé ìròyìn nínú èyí tí wọ́n ti ń pè fún òṣìṣẹ́ ọ̀ṣọ́ àsíá orílẹ̀-èdè Nàìjíríà látàrí ètò gbígba òmìnira tí orílẹ̀-èdè náà fẹ́ ṣe látọwọ́ ìjọba Britain ní ọdún náà. Lọ́gán ló bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ohun tí òun náà fẹ́ fi ṣọwọ́, eléyìí tí wọ́n sì mú gẹ́gẹ́ bí eléyìí tó dáa jù nínú nǹkan bíi 2,000 oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n fi ṣọwọ́ sí wọn. Àmọ́ bá a ṣe wá ń sọ náà pé àjò òun nílé ayé, pa Táíwò Akínkúnmi tó ṣe àsíá Nàìjíríà, wọn ló dágbére fáyé o. Tó kọ́nà kó dẹ̀lẹ̀ fún ẹni rè. Lábala kejì ètò wa fún tèní, ìta arígbọ́ta tún ní àfọyín nìyẹn o. Ìpolówó tiléeṣẹ́ OEA òun láfi wá máa dágbére báyìí. Ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ OEA apps, àwọn ní ká sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ti ń ṣàìsàn, ẹnikẹ́ni tí àrùn bá ti ń yọ lẹ́nu, ẹ gbìyànjú ẹ pè wọ́n, ẹ sọ irú àìsàn tó ń ṣe yín tàbí irú àrùn tó ń ṣe yín. Ojú ẹsẹ̀ òun náà máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Ẹ̀yin yẹn wa, ẹ má jẹ́ àparọ́ tọ́ra wa jẹ. Má bo àìsàn mọ́ra, má bo àrùn mọ́ra. Èyíkéyìí àìsàn tàbí àrùn tó bá ti ń ṣe, ìwọ kan pè wọ́n iléeṣẹ́ OEA wípé irú àrùn báyìí tàbí àìsàn báyìí ló ń ṣe mí, wọ́n á dẹ̀ fún ẹ lóògùn tó máa lò sí. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ẹnikẹ́ni tó bá ń kojú ogun, ogun kan, ogun lórí ọkọ, ogun lórí aya, ogun lórí ọmọ, ogun lórí iṣẹ́, anything tó bá ti wà spiritual, tó jẹ́ spiritual problem, gbìyànjú kó béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Bí wọ́n léèrè èyíkéyìí tó bá fẹ́ ń bẹ̀, ọṣẹ túdè máa tú yẹn lẹ̀, tó bá ti fi wẹ̀, gbogbo ọwọ́ kọ́wọ́ lára ẹ̀ ló ti kúrò. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà torí pé ìpolówó wọn òun la fi máa dágbére. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA òun lélẹ́yìí: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Quadri Hamzat òun náà ló ti kà sí létí. Ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs.
And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.